Kí la rí gbọ́ lẹ́tọ̀ lórí Ayé Kò Tán TV. Irú ẹyẹ bí ọ̀kẹ́ òsì nígbó, bí kìnìún ọlọ́làjù àjẹgúnjẹran òsì pé méjì láwùjọ ẹranko. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ètò tó kọ́ni lọ́gbọ́n àti òye tó ń tàròjinlẹ̀ tó kún fọ́fọ́ fàṣeyọrí àwọn ẹ̀dá láyé. Kí la rí gbọ́ lọ̀gá lórí ètò Kí la rí gbọ́. Lẹ́ ó ti máa gbọ́ ọ̀tún ọ̀tún ìròyìn tó kún fọ́kàn òjọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. In line with media ethics and practice that full of truthfulness, fairness, credibility, objectivity and balancing. Nípa pé káyànnàná ọ̀rọ̀ kó dá sáká láì fi gbá kan bọ̀ kan nú lórí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Bó ṣe nípasẹ̀ àgbẹ̀, ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ètò ìranilọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian, ètò ìṣèjọba àwarawa, orin, ijó àti eré ayò. Níbi tẹ́tí máa pàdé bàbá wa Ọmọborí Owó fúnra lára rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá ní, bóyá ẹ̀ sì fẹ́ bá wa dòwò pọ̀ lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa lórí +971 503 430 843. Ẹ má gbàgbé o wípé lórí Ayé Kò Tọ́ TV lẹ́ ò ti máa wò ó láìsí tàbí ṣùgbọ́n, wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò Kí la rí gbọ́. The truth must be told.
Olódùmarè, ọba tí ọpẹ́ àti ìyìn yẹ fún lọ́jọ́ tòní, ọba tó ní ọlá, ọba tí Ṣọlá, ọba tí èmi àti yín tí a kì í tá a lè kì tán, àwọn kan máa pè ní àrí ìró àlá, òun náà ní Ọlọ́run ọba, ọba tó ní agbára. A kí ọmọdé, a kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin pé ẹ tún káàbọ̀ sí orí ètò wa fún tòní. Lórí ètò wa tòní, a máa gbé àwọn awuyewuye èyí tó ṣẹlẹ̀ lórí ìpàdé lọ́balọ́ba èyí tó wáyé lẹ́kọ̀ọ́. Mo sì rò wípé eléyìí yóò jẹ́ kí àwọn Ọ̀yọ́ àti àwọn tí wọ́n ń gbèjà Aláàfin kí wọ́n lè mọ̀ wípé báyìí tá a bálábà òun náà ni bàbá. Mo rò wípé eléyìí yóò jẹ́ kí dídá wọ̀wọ̀ sílẹ̀ pé ta làgbà, ta ni kinní kan. Mo rò pé ìjọba ti bá wa yanjú ẹ̀ báyìí, tó sì yẹ kí ọ̀rọ̀ ọ̀hún ó yẹ kó yé àwọn Ọ̀yọ́ Mèsì àti gbogbo àwọn Ọ̀yọ́ pátá wípé Ọọ̀ni òun náà ni àgbà. Eléyìí ti fojú hàn. Ó tún yẹ kí n tó padà sí ìrọ̀ ni pé lẹ́yìn ìpàdé àwọn lọ́balọ́ba tí wọ́n ṣe yìí, a gbọ́ ni, mo gbọ́ ni, mi ò tí ì gbà wípé lóòótọ́ ni. Mo gbọ́ wípé àwọn ìgbìmọ̀ kan kóra wọn jọ wípé àwọn fẹ́ kọ lẹ́tà sí ìjọba àpapọ̀, wọ́n dẹ̀ fẹ́ pé ìjọ àpọ̀lẹ́jọ́ lórí bí wọ́n ṣe fi Ọọ̀ni jẹ́ co-chairman àwọn lọ́balọ́ba. Tí kì bá ṣe wípé wọ́n fi èrú gan sí gan, Ọọ̀ni ló yẹ kó jẹ́ chairman, kí Sultan Sokoto kó wá jẹ́ co-chairman. Àmọ́ bá ṣe ṣe yẹn náà tó dáa, torí pé Sultan Sokoto ó ti bá àwọn ọba àná ló gbà, ó bá Síjú Adé ló gbà, ó bá Aláàfin ó bá ló gbà, ó bá Àwùjalẹ̀ ló gbà, ó bá àwọn lọ́balọ́ba ló gbà. Ìdí nìyí tí mo ṣe rò wípé wọ́n ṣe fún ní chairman. Then fún Ọọ̀ni wá jẹ́ co-chairman, mo rò pé n tó tọ́ àti n tó yẹ ní. Bó tilẹ̀ jẹ́ wípé mo ṣe program ní orí ọ̀rọ̀ yìí níbi August, eléyìí tí àwọn ìgbìmọ̀ kan tí a mọ̀ sí, màá lọ ka write up táwọn ìgbìmọ̀ ọ̀hún tí wọ́n kọ nígbà náà. Àwọn ìgbìmọ̀ kan tí a mọ̀ sí ìgbìmọ̀ tí wọ́n ń ṣojú ọba Ọ̀wọ́adé, wọ́n kọ lẹ́tà sí ìjọba àpapọ̀ nígbà náà. Wọ́n kọ lẹ́tà ọ̀hún ní August nígbà tí àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí YMG, tí olùdarí ẹgbẹ́ ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ olùdarí ẹgbẹ́ ọ̀hún tí wọ́n jẹ́ Dr. Akọgun Banji Òjó, àwọn ẹgbẹ́ àwọn ni wọ́n ní ẹgbẹ́ yẹn tá a mọ̀ sí YMG. Àwọn ni wọ́n tako ìgbésẹ̀ tí àwọn kan tí wọ́n pera wọn ní Aláàfin Ọ̀yọ́ in diaspora, OAD, lẹ́tà tí wọ́n kọ sí ìjọba àpapọ̀ wípé kò yẹ kí wọ́n fi Ọọ̀ni jẹ́ co-chairman àwọn lọ́balọ́ba. Wọ́n nítorí pé àbọ̀ rẹ̀ ní Ọọ̀ni, pé ẹni tí ipò ọ̀hún tó tọ́ sí òun náà ni Ọ̀wọ́adé. Eléyìí sì ni gbogbo ìgbìyànjú wọn àti ipá àti agbára wọn tí wọ́n sà nígbà náà.
Eléyìí tí Ọ̀wọ́adé tó fi nígbà tó kù lórí ìjáde tí ọkọ̀ jáde, ó lọ kọ́kọ́ kí Sultan of Sokoto. Àbọ̀jáde ìwádìí ọ̀hún wípé ó lọ lobby lọ́dọ̀ Sultan wípé Sultan ò gbọ́dọ̀ gbà kí wọ́n fi Ọọ̀ni jẹ co-chairman. Àwọn nǹkan tá a gbọ́ nígbà náà ni. Àmọ́ ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó wá ń fi ẹsẹ̀ méjèèjì jọra wọn. Òun náà ni tí mo tún fẹ́ tún lẹ́tà yìí kà, torí pé èèyàn máa ń fi ọ̀rọ̀ pamọ́ ni, èèyàn ò kì í tú ọ̀rọ̀ síta. Àwọn ọ̀rọ̀ yìí làwọn èèyàn tó jẹ jáde nínú ìwádìí ọ̀hún. Ṣùgbọ́n kí àwọn èèyàn tí wọ́n wò wá kí lè mọ̀ wípé kì í ṣe pé ní mo kàn mo bóyá èèyàn kan kà á lórí eréfèé lásán. Màá gbìyànjú àti gbé ọ̀rọ̀ ọ̀hún sí orí ìmọ̀ọ́máwòrán wa tí gbogbo wa jọ wà ń bẹ̀ yìí. Lẹ́yìn náà, a lè ka ọ̀rọ̀ ọ̀hún bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe lọ. Tẹ́ni tó bá ti ń ṣọkàn bá program mi lọ, ẹ rí i pé mo ti ṣe program nípa ẹ̀ ọ̀rọ̀ yìí, nípa lẹ́tà tí àwọn wọ̀nyí tí wọ́n kọ sí ìjọba nígbà náà wípé wọn ò gbọ́dọ̀ gbà kí wọ́n fi Ọọ̀ni kí wọ́n fi jẹ co-chairman àwọn lọ́balọ́ba nígbà náà. Àwa now, Ọọ̀ni ti wá jẹ́rìí, Ọọ̀ni sì fi ara hàn ní ìlú Èkó níbi tí ayẹyẹ ọ̀hún níbi tó ti tọ́ sí. Léléyìí tí èmi náà sì gbà pé ìjọba wọ́n ṣe ojúṣe wọn bó ṣe yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe ní ọ̀nà ẹ̀tọ́, wọ́n rìn ní ọ̀nà ẹ̀tọ́, wọ́n rìn bó ṣe yẹ kí wọ́n rìn, wọ́n tọ́ bó ṣe yẹ kí wọ́n tọ́, nítorí pé Ọọ̀ni sì ni olórí gbogbo aládé, àfi tá a bá ń tara wa ló jẹ lókù. Lẹ́tọ̀ ọ̀hún òun náà ní mo fẹ́ kí èèyàn tí ẹ̀ ń wò mí, mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ farabalẹ̀ kí a jọ ka lẹ́tọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ lẹ́tọ̀ ọ̀hún nígbà náà, tí wọ́n sì fi ṣọwọ́ sí ìjọba àpapọ̀ wípé wọ́n ò gbọ́dọ̀ gbà kí ọba Ọọ̀ni tí Ilé Ifẹ̀ kí ó jẹ́ aṣojú tí ó mọ̀ ṣojú ipò àwọn lọ́balọ́ba ní orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà. Èmi àti yín náà ni a jọ ní ẹ̀tọ́ láti jọ ka lẹ́tà yìí. Tá a bá ti wá ń kà á, ká wá máa fi sínú ọkàn wa wípé kí ni tí àwọn Ọ̀yọ́, kí ni tí wọ́n fẹ́ gbà nínú irú nǹkan báyìí. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn àti tí wọ́n rò nígbà náà, a rí pé pàbó òun náà ni ó já sí. Bí lẹ́tọ̀ ọ̀hún bó ṣe lọ ní, wọ́n ní the Yoruba Mandate Group, YMG, has warned the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, to desist from unnecessary supremacy battle with the Ọọ̀ni of Ilé-Ifẹ̀, Ọba Ògúnwùsì Ẹniìtàn. The YMG specially condemned the call of the withdrawal. Ẹ máa gbọ́ o, 92, wọ́n bínú pé the call of withdrawal for the Senate bill seeking to establish a National Council of Traditional Ruler. Àwọn èèyàn fẹ́ establish ohun tí a mọ̀ sí National Council of Traditional Ruler. Ẹ̀yin Ọ̀yọ́ wá lọ seek, ẹ lọ write letter sí Senate pé kí wọ́n withdraw ẹ̀ because of one, because torí kí ni o, because torí pé ẹ torí selfishness, torí selfishness tara yín, ìwà ìbàjẹ́ tẹ́ ẹ ti ń wù láti ilẹ̀ tí bàbá babalá babalá yín ti ń wù. Now, to withdraw the establishment of National Council of Traditional Ruler by a United Kingdom-based group, the Ọ̀yọ́ Aláàfin in Diaspora, OAD. Now, kí ni reason táwọn yìí tí wọ́n ṣe kọ lẹ́tà yìí nígbà náà ni pé the OAD, tá a mọ̀ sí Ọ̀yọ́ Aláàfin in Diaspora, had in a statement by its secretary Afolabi Paul call for the immediate withdrawal or fundamental redrafting of the Senate bill seeking king to be established a national council for traditional ruler. The body described the bill that designates the Sultan of Sokoto and Ooni of Ife as paramount co-chairman of the proposed council is unacceptable. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Nígbà tí àwọn, ṣé ẹ rò pé àwọn ìjọba, ṣé ẹ rò pé wọn ò ní history ni? Ṣé ẹ rò pé àwọn ìjọba, ṣé ẹ rò pé wọn ò ní record ni? Ṣé ẹ rò pé àwọn ìjọba, ṣé ẹ rò pé wọn ò mú lórí àwọn lọ́balọ́ba ni? Ṣé ẹ rò wípé wọn mọ ẹni tí ipò tọ́ sí nígbà tó di pé a gba independent? Ṣé ẹ rò pé wọn mọ ọba tó ń rù nígbà náà?
Adéyẹmí Adérẹ̀mí, òun ni chairman láyé Western Region, òun tún lọ́ba, òun tún ní governor, kì í ṣe Aláàfin Ọ̀yọ́. Àwọn yẹn mọ ìtàn, wọ́n dẹ̀ mọ history. Now wọ́n ní ẹ wá tí wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní the group claim that the Ọọ̀ni of Ife, ẹ máa gbọ́n tán ní group yẹn sọ o, the group claim that the Ọọ̀ni of Ife cannot legitimately represent the Yoruba people over the Aláàfin of Ọ̀yọ́. Cannot, ẹ máa gbọ́ statement, cannot legitimately represent the Yoruba people over the Aláàfin Ọ̀yọ́, who it said has long been regarded as the historical and political head of Yoruba land. Reacting to this, the Yoruba Mandate Group, through its convener Akogun Banji Ojo, declared that the Ooni of Ife is the supreme head of the Yoruba race. Àwọn yẹn náà wá dìde, náà wá ní ẹ wá o, ẹ má wulẹ̀ dára yín láàmú o, Ọọ̀ni ní olórí gbogbo àwọn lọ́balọ́ba. Àwọn náà wá sí kí ni wọ́n ní tọ́mọdé bá kọyán àná, àgbà sì fi ìtàn balẹ̀. Náà àwọn náà wá kú wá sọ pé ìtàn rèé, ẹ wá wò tàn. Akọgun Banji Òjó stress that what is needed in Yoruba land now is unity of purpose, not unnecessary battle of supremacy, as that has been settled by historical record. Ìyẹn ni pé ìyẹn ti yanjú pẹ̀lú history, ìtàn ti yanjú ẹ̀, ìtàn ti sọ, ìtàn ti parí ẹ̀, ìtàn ti jẹ́ ká mọ ẹni tí í ṣe ọba. His word, "I am using this medium to express my deep concern and grievances over the recent action of the Ọ̀yọ́ Aláàfin in diaspora." Àwọn Ọ̀yọ́ ẹ̀ náà ni o, àwọn ni wọ́n ń dàrú, àwọn ni wọ́n ń tò, àwọn ni wọ́n ń fà á, àwọn ni wọ́n ń ja. Ẹ wá wò ó, their call to the withdrawal or the drafting of the Senate bill establishing a National Council of Traditional Rulers. It is not only misguided but also divisive. The OAU objection to the bill, which designates the Sultan of Sokoto and the Ooni of Ife as the permanent co-chairman, is baseless and driven by selfish interest. We, the Yoruba Mandate Group, strongly believe that the Ooni of Ife is the supreme head of the Yoruba race, and its recognition is crucial for our unity and the purpose. It is unfortunate that the Alaafin of Oyo is allowing some elements to cause disunity among our people. We must not allow those decisive tackles to succeed. Instead, we must stand united and support the Ooni of Ife rightful position as our supreme leader. Àwọn ẹgbẹ́ yẹn wá tẹ̀síwájú. It is unfortunate that Alaafin of Oyo is allowing some element to cause disunity among our people. We must not allow them deceive article and the leadership. The process, àwọn sọ wá tẹ̀síwájú pé the process council is step in the right direction, acknowledging the historical significance of the Ooni of Ife. We must not allow some elements to derail this progress. We, as Yoruba people, must come together and reject this attempt to show discord and confuse among us. I urge all Yoruba sons and daughters, both at home and in diaspora, to stand with us in this quest for unity and recognition of our rightful leader, the Ooni of Ife. We are working to the unity among the Yoruba race, and I call on everyone to join us in this noble pursuit. Ẹ jẹ́ ká kọ́kọ́ pàtẹ́wọ́ fún àwọn ẹgbẹ́ yìí. Àwọn ẹgbẹ́ yìí gbìyànjú, wọ́n ṣe gudugudu méje tá a mọ̀ sí yàyà mẹ́fà. Wọ́n gbìyànjú torí tí kì í bá ṣe ọlá wọn, tí kì í bá ṣe àwọn, tí kì í bá ṣe ipa tí wọ́n kó àti ìgbìyànjú wọn tí wọ́n kó, kò sí bá a ṣe fẹ́ ṣe, a ò ní rí ohun tá a rí yìí.
Wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀, wọ́n ṣe iṣẹ́ takuntakun. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ jẹ́ fún ara rẹ̀ gan ewu ni. Àwọn ni wọ́n ṣe iṣẹ́ ọ̀hún, àwọn ni wọ́n gbìyànjú, àwọn ni wọ́n rin ìrìn ọ̀hún, àwọn ni wọ́n ṣe ọ̀nà bí gbogbo ẹ̀ ṣe padà wá bọ́ sí i, nítorí pé wọn ò dúró kí àwọn ọ̀bàyéjẹ́ kan kí wọ́n ó bàjẹ́. Wọ́n gbìyànjú, wọ́n lo gbogbo agbára wọn. Lónìí, ó yẹ ká máa dúpẹ́ fún wọn ni. Ẹ wá wo tó wá padà wá ṣẹlẹ̀ lónìí. Ọọ̀ni ló wá padà wá jẹ́ co-chairman nígbà tí àwọn kan ti against ẹ̀, tí wọ́n ti kọ lẹ́tà, tí wọ́n sọ wípé kí wọ́n withdraw that bill tàbí kó má wáyé. Ṣùgbọ́n lónìí, ó padà wá wáyé. Eléyìí ní pé àwọn ìjọba gan mọ tí ń jẹ́ òtítọ́, wọ́n sì mọ òdodo, wọ́n mọ ẹni tó ju ọba lọ lóòótọ́. Wọ́n mọ̀ wípé tá a bá ń sọ nípa Ọọ̀ni, Ọọ̀ni ò kéré nú àwọn lọ́balọ́ba. Wọ́n sì mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ Ọọ̀ni, alágbára ni. Kì í ṣe ẹni tó jẹ́ ohun gangan la ń gbé ọlá fún, bí kì í ṣe orí àpèrè tí ẹni yẹn fẹ́ jókòó lé, ohun gangan láwa máa pọ́nlé là ń gbọ́lá fún. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́, àwọn rò wípé bí àwọn ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, bí wọ́n ṣe ń lo ọgbọ́n jìbìtì láti gba nǹkan làwọn lè fi gba eléyìí. Eléyìí tí wọ́n rìnrìn lọ́jọ́ sí tí wọn ò fi gbé ṣíàmà àwọn lọ́balọ́ba kalẹ̀ fún Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Eléyìí òun náà ni wọ́n rò pé àwọn lè ṣe, ṣùgbọ́n eléyìí ò bù wọn lọ́wọ́. Níbi ìpàdé ọ̀hún, akàntí ẹ̀gbọ́n wọn ní Aláàfin ò ní yọjú o, torí pé tí Aláàfin ò bá ti sí lókè, àmọ́ Aláàfin padà yọjú. Ní àwa ń gbọ́ bóyá lóòótọ́ bóyá irọ́ ni, torí pé mo gbọ́ eléyìí ní ẹnu Ológun Dúdú, àwọn ni wọ́n sọ. Wọ́n ní nígbà tí Aláàfin débẹ̀, wọ́n ní ibi tí Aláàfin jókòó sí, wọ́n ní àwọn tí wọ́n tẹ̀lé ní kó Aláàfin lọ jókòó sí orí òkè tó ga jù, torí wọ́n ní Aláàfin ti débẹ̀ ṣáájú Ọọ̀ni kí Ọọ̀ni tó débẹ̀. Nígbà tí bàbá sì ń bọ̀, bàbá jókòó sí orí àpèrè tó tọ́. Ọ̀pọ̀lọpọ̀ fídíò, ṣùgbọ́n àní lè ṣó ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ lọ wo fídíò níbi tí Ọọ̀ni gangan tó ti jẹ́wọ́ wípé ọmọ ọkọ lòun lóòótọ́, torí pé téèyàn bá jẹ́ ọmọ ọkọ, ó yẹ kí onítọ̀hún ó jẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ ọkọ lòun. Eléyìí ni yóò máa fi hàn pé ẹni yìí ọmọ ọkọ ni, ẹni yìí òun náà ni ọlá àti ọlà ló tọ́ sí. Eléyìí ni Ọọ̀ni ṣe, torí pé ipò yìí ò tọ́ sí ẹnikẹ́ni bí kì í ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fún ìjọba wípé ìjọba náà, àwọn náà mọ ohun tó tọ́, wọ́n mọ ohun tó yẹ, wọ́n mọ ẹni tí ipò ọ̀hún tọ́ sí, wọ́n mọ ẹni tí ọlá ọ̀hún tọ́ sí, wọ́n á sì gbé ọlá ọ̀hún fún ẹnikẹ́ni bí kì í ṣe pé wọ́n gbé fún Ọọ̀ni ti ìlú Ilé Ifẹ̀. Jẹ́ ká lọ wò ó bí ayẹyẹ ọ̀hún bó ṣe lọ. Kẹ́ wá lọ wo ibi tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, àwọn náà jókòó, wọ́n sì ń wo Ọọ̀ni lọ́ọ̀kan báyìí pé kódà wọn ò sí lókè pátápátá ní gbogbo ibi tí àwọn èèyàn jókòó sí, orí pẹpẹ nísàlẹ̀ níbi tí gbogbo àwọn yòókù wọn, níbi tí wọ́n jókòó sí láàárín àwọn lọ́balọ́ba yòókù, òun ni wọ́n jókòó sí. Eléyìí ni mẹ́sẹ̀gì tó yẹ kó máa jẹ́ kí àwọn Ọ̀yọ́ mọ̀ wípé bá a bá ń sọ̀rọ̀ lọ́balọ́ba, tá a bá ń sọ̀rọ̀ lọ́balọ́ba, ẹ rí ibi tí Aláàfin jókòó sí tó ti ń pàtẹ́wọ́ níwájú. Ó jọ my class, wá síwájú mi kó wá jókòó, kémi bàbá ẹ̀ kí n máa sọ̀rọ̀ níwájú ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa lọ́balọ́ba, a mọ̀ wípé Ọọ̀ni ò kéré nínú àwọn lọ́balọ́ba. Ẹ̀ẹ́n tí wọ́n ń pè ní ìgbìmọ̀ lọ́balọ́ba, kò sí ẹnikẹ́ni tó lè fi Ọọ̀ni. Eléyìí òun náà ni àpẹẹrẹ tíjọba fi hàn. Ìjọba ti bá wa parí ìjà, a nílò àti bára wa jà mọ́. Ìjọba gángan ti parí. Ó ní ó yẹ kí ká lọ wo fídíò ọ̀hún.
The father of our nation, President Bola Ahmed Tinubu, ably represented here by all our political leaders, our governors, from the chairman of the Nigerian Governors Forum, all the way to the host governor, a very dynamic, very charismatic governor of Lagos, Governor Babajide Sanwo-Olu. Please, he deserves a very resounding round of applause.
I think we can do better for him for bringing this to reality. Thank you so very much on behalf of all of us, all my brother monarchs. We can go on and on for what you have done for us today. For the mere fact that you have brought all your brother governors by mere honoring us with their noble and very executive seat, mere looking at them and sitting in our midst is way enough for us. Thank you so very much. And also, our very own chairman of Progressive Governors Forum. I actually wonder that if you are not a governor, you will be a traditional ruler by now. Our drummer, who is very pro in terms of everything we do, want to use this opportunity again to thank you, His Excellency, Governor Hope Uzodinma. Thank you so very much for everything you do for us. On behalf of all traditional rulers, please, we can honor him more than this. He's very supportive. Your Eminence, you have heard the speech delivered by him today, and I saw you nodding your head. You always say good things in terms of your diplomatic power. He said, whenever we are appointed as king, indeed we are kings, and our ruling is not tenured. But Your Excellency, please stop giving us query. You will quote law for us now that you are the one that appointed us, we traditional rulers. And I'm very sure.
Ní kò sí Aláàfin níbẹ̀. Mo wá fẹ́ padà pé kí wọ́n lọ wo Aláàfin dáadáa. Ó ṣeé ṣe kí wọ́n má rí Aláàfin. Wọ́n ní kò sí Aláàfin bẹ̀. A jẹ́ wípé ojú onítọ̀hún, ẹ má jẹ́ sọ bóyá pé ẹ farabalẹ̀, ẹ rí talẹ́ ń wò yìí, talẹ́ ń wò yìí. Bàbá wa Ọ̀wọ́adé òun lẹ̀ ń wò yìí, wọ́n wà ń bẹ̀ o. Bàbá wa Ọ̀wọ́adé wà ń bẹ̀ o. Ẹ jẹ́ àwò, ẹ rà máa wò lọ báyìí. Ẹ ti Àwọn ni ẹ rí ṣẹ́ẹ̀tì.
Very executive seat. We are looking at them and sitting in our midst is way enough for us.
Báyìí, iwájú ni wọ́n wà o.
Thank you so very much.
Àwọn Ọ̀wọ́adé lẹ́ ń wò yìí.
And also, our very
Ọ̀wọ́adé àwọn lẹ́ ń wò yìí. Ẹ rí báyìí, bàbá wa Ọ̀wọ́adé, àwọn lẹ́ ń wò. Bàbá wa Ọ̀wọ́adé wà ń bẹ̀. Àwọn ni wọ́n wọ òfì tí wọ́n dé òfì bí abetí ajá yìí. Àwọn nìyẹn, wọ́n wà ń bẹ̀ tí àwọn náà sì jókòó síbi ìpàdé ọ̀hún.
Chairman of Progressive Governors Forum, I actually wonder that if you are not a governor, you will be a traditional ruler by now. Our drummer, who is very pro in terms of everything we do, want to use this opportunity again to thank you, His Excellency, Governor Hope Uzodinma. Thank you so very much for everything you do for us. On behalf of all traditional rulers, please, we can honor him more than this. Very supportive. Your Eminence, you have heard the speech delivered by him today, and I saw you nodding your head. You always say good things in terms of your diplomatic powers, and we can see now that he said whenever we Appointed as king. Indeed, we are kings, and our ruling is not tenured. But Your Excellency, please stop giving us query o. You will quote law for us now that you are the one that appointed us, we traditional rulers. And I'm very sure my other brother kings can confirm that. Also, Sultan of Sokoto. We are not competing with you. We are there to complement you in everything we do. We will continue to support your executive powers, but please, please, and please, don't relegate us according to the constitution that we are under the local government chairman. Please help us out in everything we do. We will continue to complement your efforts. We will continue to support your positive initiative. And also we will continue to put Nigeria first. As you have said, we are barrack, soldier go, soldier come, barrack remain. Please nurture the barracks very well. Don't let the barrack break down. If you don't repaint the barrack and you don't maintain the barrack, the barrack will depreciate very fast. On behalf of all of us, we want to thank you again for what you have all done. Because of time, we know you are so busy. We want to thank you so very much for your presence. Particularly also our host, Kabiyesi Olowo Eko himself. We want to thank him. Thank you for that correction. On behalf of all of us again, the traditional host, Olowo Eko, Kabiyesi, Oba of Lagos, who is here with us, and we can see all the routine of kings from Lagos to representing indeed this is Lagos. Thank you for your time. Thank you for accommodating all of us from all the corners of this country. And as also pointed out by His Excellency Senator Hope Uzodinma, the keynote speech, because he's wearing two caps, we thank you for representing Mr. President and declaring this our next meeting open. Also, we will not forget your keynote address. It's a very good paper for us to work with. We would really like you to actually do multiple copies for us to archive. May God Almighty bless you and bless all the works of your hand. Thank you so very much for coming. And Nigeria, that is bigger than all of us, will continue to flourish and nurture in leaps and bounds. May God bless our leaders. May God bless our political leaders. May God bless our governors. May God bless our president. And may God bless the Federal Republic of Nigeria. Thank you very much. The father of our nation, President.
Òun lẹ ti wò yìí. Eléyìí gẹ́gẹ́ fún ara rẹ̀, ó ti fi ojú wípé ta làgbà hàn. Ó ti jẹ́ ká mọ̀ wípé ẹni báyìí lágbà, èèyàn báyìí ò kì í ṣàgbà. Eléyìí sì ti kúrò ní wípé àbí èèyàn ń parọ́ pé ẹnìkan ni ọba àbí ẹnìkan ju ẹnìkan lọ. Ìjọba ti jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ní fast record yín lọ́wọ́, àwọn sì mọ ibi tí ẹnìkọ̀ọ̀kan yín ti ń bọ̀. Àwọn làwọn lè sọ wípé ẹni báyìí lágbà, ẹni báyìí ló lórí, nítorí pé ìjọba ni wọ́n record, wọ́n sì ní record yẹn ní archive wọn tí ò kúrò ńbẹ̀. Kí wọ́n tó gbérù gbésẹ̀ yìí, Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n á ti rí pé wọ́n á ti kàn sọ. Kì í ṣe wọ́n kàn déédéé, kì í ṣe pé kàn déédéé pé àwa kan lára Ọ̀yọ́ o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí o. Kì í sọ̀rọ̀ tí èmi àti ẹ jọ ń sọ lórí social media nìkan ni yóò sọ wípé èèyàn báyìí ló lórí. Àwa mọ òtítọ́, àwa ń sọ òtítọ́, àwa ń sọ fún yín wípé níbi tí Ọọ̀ni bá dúró sí, Aláàfin ò lè dúró ń bẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá ìrẹ́pọ̀ láàrin àwọn méjèèjì. Kò sí bá a ṣe fẹ́ ṣe. Àwa ti wo ìtàn, asọ̀tàn fún yín, agbétàn fún yín. Ẹ̀yin Ọ̀yọ́ ní kò rí bẹ́ẹ̀, ẹni wọn kì í ṣe bẹ́ẹ̀, ẹni wọn bí wá dá tó bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lómìnir kan tiẹ̀ ń pè mí lórúkọ tí ò dá pé irọ́ ni, alábọ̀dé ni, pé abọ́ rẹ̀ lọ ni. Now wọ́n wá fi abọ́ rẹ̀ so lórí, ẹ̀yin lẹ́tú sábọ̀ rẹ̀. Ìwé Samuel Johnson, Samuel Johnson tó kọ ìwé tí ò délé Ifẹ̀ rí, tí ò ṣe interview pẹ̀lú ọmọ Ifẹ̀ ẹyọ kan, tí gbogbo yín wá ń refer sí, a ní ìwé Samuel Johnson yìí, a ní ẹgbẹ́tì, a ní kò wúlò. Àwọn Ọ̀yọ́ ni wọ́n lo Samuel Johnson láti kọ ìwé láti suit Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni sọ pé Samuel Johnson book is fake. Látàrí ìdí èyí, nígbà tí Ọọ̀ni lè sọ wípé Samuel Johnson book is fake, now ìjọba gan ti wá jókòó wípé táwa ló lórí lóòótọ́. Gbogbo ìgbìyànjú Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀yọ́ Aláàfin diaspora, gbogbo ìgbìyànjú wọn láti mọ́ lè jẹ́ kí Ọọ̀ni tilé Ifẹ̀ ó jẹ́ kó chairman ìpàdé yìí ló wá tán bí o. How market? Yorùbá wá ní yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sánlẹ̀ ọkọ yọké. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́, tẹ́ ẹ dúró lórí òdodo, tẹ́ ẹ mọ òtítọ́ àti òdodo, a dúpẹ́ fún yín wípé ẹ ò jẹ́ kí òdodo, ẹ ò jẹ́ kí òtítọ́, ẹ ò jẹ́ kí àwọn ènìyàn ó fi tí ò tọ́, ẹ ò jẹ́ kí wọ́n fi ta ẹrẹ̀ báyìí lára. Ẹ dúró lórí wípé lóòótọ́ lóòótọ́ ẹ mọ òótọ́ àti òdodo. Gbogbo bàtà ń sọ̀rọ̀ yìí, àwọn kan ní ẹ ń dá wa lálẹ́ ní ohun tó yẹ ká máa ṣe é sìn òun náà ní ìrẹ́pọ̀ láàrin àwọn lọ́balọ́ba. Kò sẹ́ni tí ò wá ìrẹ́pọ̀ láàrin wọn, àmọ́ Yorùbá sọ wípé bí ojú bá ń sepin, ó yẹ ká yọ báyìí ká fi hàn ojú, torí tí ojú bá ń sepin, tá a bá yọ ọ́, tá a bá fi hàn ojú, ojú ọ̀hún ò ní mọ̀ pé òun ṣepin. Ìdí nìyí tó fi jẹ́ wípé àwọn nǹkan wọ̀nyí tá a bá kàn rí táwọn èèyàn ń ṣe, táwọn èèyàn ń sọ, kì í ṣe tí àwa bá ń sọ lórí social media, kì í ṣe òun níjọba máa fi judge. Ṣùgbọ́n nínú tá à ń sọ, àwọn èèyàn ò mọ rí òtítọ́ àti òdodo kọ̀ọ̀kan ń bẹ̀, wọ́n ó sì lè gbé wò láàrin ara wọn wípé lóòótọ́ lóòótọ́, ṣé n táwọn wọ̀nyí ń sọ, ṣé òtítọ́ àti òdodo wà ń bẹ̀? Ṣé ohun tí wọ́n ń sọ yìí, ṣé ohun tó lẹ́tọ̀ọ́ ni? Ṣé ohun tí wọ́n ń sọ yìí, ṣé ohun tó bá gbà mu ni? Ṣé ohun tó wúlò ni? Eléyìí ni ó máa jẹ́ ẹ̀rí, máa jẹ́ mi nìṣó wípé àwa ò sọ ohun tí ojú wa kàn rí lásán, à ń sọ ohun tí ìjọba gan fún alára wọn tí wọ́n gbé kalẹ̀, à ń sọ ohun tí ìjọba gan fún ara wọn gan tí wọ́n gbà pé ó gbọ́dọ̀ jẹ́ òtítọ́ àti òdodo, ohun tí àwa náà gbọ́dọ̀ mọ̀ pé lóòótọ́ kìíní yìí òtítọ́ àti òdodo ni láìsíyèméjì ń bẹ. Ìyẹn ni wọ́n ń pè ní pé èèyàn ń sọ òtítọ́ àti òdodo, kí ká kàn déédéé sọ̀rọ̀, ká má rí ẹ̀rí, ká má rí nǹkan kan tó jọmọ́ níbẹ̀. Ìyẹn kọ́ lọ̀rọ̀. Yorùbá ní ẹ̀là lọ̀rọ̀, tá a bá là á kò kí yéèyàn. Ẹ jẹ́ á jọ sọ fúnra wa, ṣé lóòótọ́ là ń sọ? Tá a bá ti lè sọ òtítọ́ ọ̀rọ̀ tá a fi kún, tó jẹ́ pé a dúró lórí òtítọ́ ọ̀hún, kò sí. Yorùbá ní irọ́ a máa gbéni ṣubú ni, òtítọ́ a sì máa gbéni lékè. Sanwó-Olú náà ṣàìsọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ohun tí Sanwó-Olú gangan gangan tí àwọn tí wọ́n gbé gbìmọ̀ ń kalẹ̀. Sanwó-Olú náà sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, kò ṣàìsọ̀rọ̀. Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀, wọn ò di lọ́wọ́, wọn ò mú lọ́wọ́, wọn ò ní kó má ṣèjọba, wọn ò mú ẹnikẹ́ni lọ́wọ́ pé ẹ má ṣèjọba tiyín o, ẹ má lo tiyín o. Òtítọ́ àti òdodo ni wọ́n ń sọ. Nígbà tí òtítọ́ àti òdodo tá a bá lè fìdí ẹ̀ múlẹ̀, tó jẹ́ wípé àwa jẹ́ ọ̀rẹ́, a jẹ́ ọ̀tá, a tún wá ń takora wa nígbà tó yẹ ká sọ òtítọ́ àti òdodo, tá ò pé kí wàá la wá ń bára wa jà fún un, àbádẹ́ ṣe báyìí. Nígbà tí èmi àti ẹ tá a mú òótọ́, tá a mú òótọ́, àwọn pé kíní yìí bó ṣe rí rèé.
Ṣùgbọ́n torí n tá a fẹ́ jẹ, torí pé èmi ń tẹ̀lé lágbájá, èmi ń bá lágbá ṣe oyin, ọ̀rọ̀ ìjọba ò rí bẹ́ẹ̀. Ìwọ tó bá fẹ́ sọ òtítọ́, sọ òtítọ́. Ìwọ tó bá fẹ́ sọ òdodo, sọ. Ìwọ tó bá lè dúró sórí pé o ò lè sòtọ́, o ò lè sòdodo, kúkú dúró sójú kan, mọ̀ pé ibi tó wà rèé náà sìn. Ẹ̀yin tẹ́ sọ wípé ẹ Aláàfin ni o, Aláàfin ni ó yẹ wá sọ, ṣé ìjọba ló ń parọ́ báyìí? Ṣé ìjọba ló wá ń parọ́ sìn? Ẹ ń bẹ láyé o, ẹ tí ì kú o, ẹ wò ó, ó ní ibi tí Aláàfin yín wà rèé. Aláàfin yín lẹ̀ ń wò yìí tó jókòó yìí.
Rahman Abdulrazak,
Aláàfin yín wà nílẹ̀ lẹ́pẹ̀pẹ̀ ní Ọọ̀ni wà níwájú.
Imo State, who is chairman of the Progressive Governors Forum, Governor Hope.
Aláàfin wà nílẹ̀ pẹ̀pẹ̀, Ọọ̀ni wà níwájú tó jókòó sí ni.
Let me use it as a point of contact to acknowledge my brother governors of Yobe,
Ẹ jẹ́ ká tún gbọ́ tí gómìnà ìlú Èkó Sanwó-Olú tó sọ fún wọn.
Kebbi, from Kogi, from Ekiti, from Sokoto, from Edo, from Cross River. Thank you all very much for coming to the Center of Excellence. I think they deserve another round of applause. It's Monday morning, and they decided to come and honor all of your traditional history.
Ẹ ń fi kú, ẹ fi ń wo oorun, ẹ sọ pé alẹ́ Aláàfin, Aláàfin olórí olórí ọba ilẹ̀ Yorùbá now. Ẹ ṣe wá níbi tí wọ́n gbá Aláàfin sí, tán sọ pé Aláàfin ayé ẹ rèé o. Ẹ ṣe wá ní káláàfin ó kúrò ńbẹ̀, kó bọ́ sókè. Tẹ́ bá tó bẹ́ẹ̀, kẹ́ni Aláàfin bí tán fi ọ́ sí yìí o, ayé ẹ̀kọ́ ó yá, lọ bọ́ sókè, kẹ́ni káláàfin ó máa lọ òkè. Ẹgbẹ́ Tinubu ló jókòó sí, ẹnìkan ló dé fìlà Tinubu yìí, ẹgbẹ́ ló jókòó sí. Ẹ kàn mọ jánu lásán. Àwọn ọmọ sọ fún pé ẹ̀yin Ọ̀yọ́, ẹnu lásán kẹ̀kàn ńlá kẹ́ lẹ́nu ni a sọ fún pé báyìí ní nǹkan ṣe rí, bàbá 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 yín lọ ní ṣe ẹ ń bá wa jiyàn. Ó yá, how market náà ń sìn.
Here in Lagos, and to further cement their relationship using this forum as a good conduct. The members of the Board of Trustees of the National Council of Traditional Rulers of Nigeria, especially Chairman, Co-Chair, His Eminence Alhaji Muhammad Musa Abubakar, CFR, Sultan of Sokoto, and His Imperial Majesty Ọba Adeyeye Ogunwusi Ojaja II, CFR, the Ooni of Ife. I want to thank God for all of you, for the unity, for the peace, for the coverage and the brothership that are in between the two of you. Thank you. We can see your leadership also being put forward. This has been your own.
Ẹ wo bí Sanwó-Olú, ẹ wo bó ṣe address Ọọ̀ni of Ifẹ̀. Ẹ wo ọ̀nà tó gbà, ẹ wo bó ṣe kí Ọọ̀ni. Can you imagine? Ẹ wo Sanwó-Olú, ẹ wo bó ṣe address Ọọ̀ni of Ifẹ̀ lásán. Ẹ wo gbólóhùn tó gbà tó fi address Ọọ̀ni of Ifẹ̀. Ẹ wo language tó gbà tó fi address Ọọ̀ni. Ẹ wo that kind of tone, that kind of respect tone tó fi address Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan of Sokoto. Ṣé ìyẹn gan ò ti tó fún Aláàfin lọ́tọ̀ láti gbà wípé Ọọ̀ni ni bàbá ni? Ṣé kò tó lọ́tọ̀?
And we're happy with what we're seeing. But of course, to use the chairman of the National Coordinating Committee, Alhaji Dr. Yahya Abubakar, CFR, the Etsu Nupe, and other members of the committee, to also thank all of our traditional rulers. Please, I want to thank all of you that have come here. I do not want to imagine and break protocol. I want to thank all of you that have come from far, from wide, and I give you all the big Lagos greetings, especially all my ones from Lagos. You won't be upset that I mean, I can't get, I mean, from my Ayangbunren to my Alara, to my Elegushi, to Lisabe, to I'm trying to look for them, Oniru, and all of you. You know, all the caps look the same. So I'm trying to figure it out. Thank you all very much. Thank you all very, very much for coming. To all of our other invitees, captains of industry and other public support people, thank you very much. Gentlemen of the press, distinguished guests, ladies and gentlemen. It is truly a pleasure And an honor for me to welcome all of you to Lagos. As we usually say, Lagos is not just a vibrant city, it's the center of excellence, the heartbeat of our economy, and the melting point of culture, tradition, and dreams. And so when we say "Welcome to Lagos," we usually refrain from it. We say, "This is Lagos." We're grateful that Lagos has been selected to host this significant National Executive Committee meeting of our traditional rulers. They seek to unite the guardians of our culture and the conscience. You are all remarkable men and women whose wisdom, bravery, and dedication we believe continue to weave the fabric of our national unity. And I can see from the themes of your conversation today and tomorrow thereafter, the imperative of increasing in an effective and efficient manner. Governance in Nigeria is very timely. Throughout our nation's history, traditional rulers have served as the vital link between government and the people. You are the trusted bridge that connects the state institutions with community reality. You translate policies into relatable items. You resolve disputes before they even escalate. And you embody the moral authority that forces peace and harmony in our various communities. Long before modern governance took shape, our traditional institutions were the bedrock of stability. You foster justice, social inclusion. Even as governance structure evolve over time, the essence that you play continues to remain a critical role. And so here in Lagos, we have long understood that no government can thrive without the support of the traditional institutions, without its collaboration. Our administration is committed to working hand in hand with Lagos State Council of Obas and Chiefs to enhance collaboration, to improve communication, and to align in bringing peace, security, and development to our communities. And I dare say with all sense of humility that this your government has installed more traditional rulers, more traditional institutions in the history of Lagos than we've ever had, even before the colonial era. And I think we deserve a strong round of applause. With all sense of humility, these are some of the commitments that we have put forward as a government. And so we firmly believe that for governance to be truly effective, it must be inclusive, which means acknowledging the advisory, moral,
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí governor Lagos State, ìyẹn Sanwó-Olú, eléyìí tó ti sọ yìí. Eléyìí ti fi hàn wípé a nílò àti bára wa jà mọ́. Eléyìí ti fìdí pé a nílò àti búra wa mọ́. Ó ti fìdí hàn wípé kò sí bá ṣe fẹ́ ṣe báyìí. Ìjọba ti bá wa fi ojú mú wọn pé Ọọ̀ni òun náà ni olórí lọ́balọ́ba. Kí tún wá ṣe fún ilẹ̀ Yorùbá nìkan, títí dé ilẹ̀ ọ̀dọ̀ àwọn Ìgbò lọ́hùn-ún, òun náà ni Ọọ̀ni jẹ́ co-chairman fún wọn títí dé ilẹ̀ àwọn Ìgbò lọ́hùn-ún. Ẹ̀rí wípé ọpẹ́ òun náà ni fún gbogbo ìgbìyànjú àti àwọn tí wọ́n dúró tán láti wípé wọ́n dúró lórí òtítọ́, wọ́n dúró lórí òdodo, wọ́n dúró lórí tí ìtàn àti tó sọ wípé a gbọ́dọ̀ da ìtàn rú, ìtàn gbọ́dọ̀ torí àwọn kan dàrú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ dúró lórí òtítọ́, òtítọ́ sì fojú hàn, torí pé Yorùbá sọ pé bí irọ́ bá lọ lógún ọdún báyìí, ọjọ́ kan ṣo báyìí, òun náà ni òtítọ́ yóò bá. Lórí òtítọ́ tẹ dúró lé, òun náà ni tó fojú hàn nígbà tí ayẹyẹ yìí tó wáyé. Ló fi jẹ́ gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká dúró lórí òtítọ́, ẹ jẹ́ ká dúró lórí òdodo, ẹ má jẹ́ ká torí pé n tá a fẹ́ jẹ tàbí n tá a fẹ́ dà ká wá ba n tá a fẹ́ jẹ jẹ́. Eléyìí ni gbogbo ọ̀rọ̀ tí àwọn Ọ̀yọ́mèsì àti gbogbo àwọn Ọ̀yọ́ in diaspora èyí tí wọ́n ti ṣe. Ẹ rántí pé bẹ́ẹ̀ náà lẹ ṣe tí ẹ ṣe pa bàbá Ọ̀yọ́túnjí láìpẹ́ yìí. Òun náà ni Ọọ̀ni rán, ọ̀ọ́ náà ni Ọọ̀ni tílé Ifẹ̀ ló rán àwọn ènìyàn lọ sí Ọ̀yọ́túnjí ọ̀hún ní South Carolina. Ọọ̀ni ti rán àwọn èèyàn lọ, wọ́n ti lọ ṣe gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe láti jẹ ọba míì. Wọ́n ń gbìyànjú láti jẹ ọba míì báyìí tí Ọọ̀ni ó sì dé wọn ládé. Ẹ bá wí pé gbogbo ìgbìyànjú Aláàfin Ọ̀yọ́ òun náà ni láti gba Ọ̀yọ́túnjí. Ìdí tí wọ́n ṣe gbìyànjú tí wọ́n ṣe dẹ́ ẹ̀mí bàbá Ọ̀yọ́, bàbá ọba Ọ̀yọ́túnjí légbodò lélẹ́yìí nítàrí wàhálà tó ṣẹlẹ̀ Láàfin Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n sọ wípé ó ṣe ń pe rẹ̀ ní bàbá Ọ̀yọ́túnjí. Kí sì ni ìtumọ̀ tí wọ́n ṣe sọbẹ̀ ní Ọ̀yọ́túnjí Oòduà? Àpèjábẹ gan náà ni wọ́n ń pè ní Ọ̀yọ́túnjí Oòduà. Ó ní àpèjá ibi tí ilẹ̀ yẹn wà, àpèjẹ́ òun náà ní Ọ̀yọ́túnjí Oòduà. Ẹ̀yin èèyàn tún gbọ́ báyìí o, Ọọ̀ni ti rán àwọn èèyàn lọ bẹ̀. Lára àwọn ọba tí wọ́n lọ bẹ̀, òun náà ni ọba Ẹdún Àbọ̀, Sàrótẹ́dún Àbọ̀, òun náà ló wà lára àwọn ọba tí wọ́n rán lọ nígbà tí ọba Lúfẹ̀ tó jẹ́ ẹni tó kó gbogbo àwọn ọba tí wọ́n lọ sí ibẹ̀, tó kó wọn sòdí, wọ́n ti lọ o. Èsì lẹ́tùn gbọ́ wípé Aláàfin rán yàn lọ́bẹ̀. Irọ́ o, Aláàfin ò rán yàn lọ́bẹ̀ o. Ọọ̀ni ti rán àwọn èèyàn lọ, wọ́n dẹ̀ ti lọ ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ó ṣe láti jẹ ọba míì, wọ́n ti lọ ṣe lọ́hùn-ún. So lélẹ́yìí òun la fi ń tó gbogbo ẹ̀yin wa létí, nítorí pé tẹ́ bá tún gbọ́rọ̀ yìí kan pé àwọn ará Ọ̀yọ́, àwọn ni wọ́n lọ Ọ̀yọ́túnjí, wọ́n lọ Ọ̀yọ́túnjí o, wọ́n lọ Ọ̀yọ́túnjí o. Ẹ sọ fún Àlùmọ̀rúfù pé wọn ò lọ Ọ̀yọ́túnjí. Ẹ sọ fún Àlùmọ̀rúfù kó padà lẹ́yìn Ọ̀yọ́túnjí, kò ní nǹkan tí ó jẹ́ lọ́yọ̀túnjí. Wọn nǹkan tí ó lè kí wọn lè débẹ̀ mọ́ná, torí pé n tó ṣẹlẹ̀ sí bàbá ọba yìí kò lè jẹ́ kí Àlùmọ̀rúfù ó gbé ìgbésẹ̀ kankan láti tẹ̀síwájú nípa èyí, nípa kí Ọ̀yọ́túnjí, àyàfi tó bá fẹ́ jẹ́ pé ó fẹ́ tẹ́, ó fẹ́ parẹ́ lókù. Torí pé tó bá gbìyànjú àti dé ìlú ọ̀hún, dájúdájú mo nígbàgbọ́ tó bá gbìyànjú àti dé ìlú ọ̀hún. Ẹnì yìí ní pé ṣé ọ̀kẹ́rẹ́ ti Ṣakí a ṣe ń bọ̀ lórí tiwọn. Àwọn náà sọ àsì, wọ́n sọ ọ̀rọ̀ kan nígbà tí Aláàfin lọ kí wọn, mo bá wọn fi fídíò ń bá pamọ́ ni. Ẹjọ́ ẹbí ọ̀kẹ́rẹ́ Ṣakí sọ wípé àwọn mọ ìtàn, wọ́n sì mọ ìtàn ìyá tó bí Ọ̀rànmíyàn. Wọ́n ní ìlú àwọn ló ti wá, wọ́n ní ọmọ bíi kíní kan ni, ìyá ọmọ kíní kan ni. Ọ̀rọ̀ méjì ni wọ́n sọ ń jọ ọ̀hún tó takora wọn, ọ̀rọ̀ méjì ni wọ́n sọ ń jọ ọ̀hún. Fídíò yẹn mo fi pamọ́ di àsìkò tí màá bá play ẹ̀ ni tá a bá ṣe program lórí ìjẹ́bí pé nọ́ọ̀sẹ̀ yìí náà, òun náà láṣẹ program lórí ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí. Kò sí tí wọ́n fẹ́ ṣe, wọn kò sí ẹnikẹ́ni nínú wọn tó lè bínú. Ẹni tó bá bínú sí yìí, wọ́n ń tanra wọn ni, nítorí pé ìjọba mọ òtítọ́, ìjọba mọ òdodo, ìjọba ló ń ṣe nǹkan, kì í ṣe tiwa láwa fi wò ó, torí pé ìjọba wọn ní rẹ́kọ̀dù lọ́wọ́. Àwọn nǹkan wọ̀nyí ló wà nínú ICAF wọn tí wọn ò sọnù, tó jẹ́ wípé eléyìí ló fi ń yàn ẹni tó jẹ́ ọba, ẹni tó jẹ́ adarí, ẹni tó jẹ́ olórí àwọn lọ́balọ́ba. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kí Almaroof kí wọ́n múra sílẹ̀ pé òkú tí wọ́n sin ẹsẹ̀ yọ ọ́ta, wọn àti ìsìn gan ẹsẹ̀ yọ ọ́ta, nítorí pé ikú bàbá Ọ̀yọ́túnjí òun náà dàbí ikú Mohbad ni o, ó dàbí ikú Mohbad ni o, torí pé àwọn kan àwa kan ò sinmi lórí ọ̀rọ̀ ọ̀hún, àyàfi ìgbà tí ìdájọ́ òdodo bá tó ṣẹlẹ̀, torí pé ẹ lè pa ẹ ní ìfọnáfọnṣu kẹ ẹ pa gbé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ látijọ́ ọ̀hún mi rò pé àwọn Ọ̀yọ́ wọ́n mẹ́nu bá Ọ̀yọ́túnjí yọ̀ mọ́, wọ́n kàn tí ẹ̀ ṣèṣì láti sọ̀rọ̀ nípa Ọ̀yọ́túnjí ọ̀hún mọ́, wọ́n dákẹ́ fẹ́m, wọ́n dákẹ́ sí i. Ọọ̀ni Ọba Adéyẹyè ti rán àwọn ènìyàn lọ sí ìlú ọ̀hún tá a mọ̀ sí Ọ̀yọ́túnjí Oòduà ní South Carolina. Wọ́n ti rán àwọn èèyàn lọ bẹ̀, wọ́n ti lọ kí wọn, wọ́n ti lọ pẹ̀tù sí wọn nú, wọ́n ti lọ bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ti lọ ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe tó jọ mọ́ àwọn ètùtù tí wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe sírú ilẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti lọ ṣe. Eléyìí òun náà ni yóò máa fi ìdí múlẹ̀ wípé ìyẹ́ Ọọ̀ni ó tàn kálé, ó tàn ká oko, ó tàn ju ìlú Ilé Ifẹ̀ tí àwọn èèyàn rò pé lọ. Tá bá wá rí ẹnikẹ́ni nísìnyí tó bá tún pe Ọọ̀ni lábọ̀ rẹ̀, a jẹ́ pé onítọ̀hún, a jẹ́ pé làákàyè onítọ̀hún àti ọpọlọ onítọ̀hún, a jẹ́ pé làákàyè onítọ̀hún ò pé, ọpọlọ onítọ̀hún kò kànú, nítorí pé kò sí ti ń jẹ́ abọ́ rẹ̀. Àti pé tá bá pèèyàn lábọ̀ rẹ̀, àtọba ìlú abọ́ rẹ̀ ni, Ọọ̀ni abọ́ rẹ̀ ni, Aláàfin abọ́ rẹ̀ ni, Ṣakí abọ́ rẹ̀ ni, Ẹ̀gbá abọ́ rẹ̀ ni, Olúgbọ́n abọ́ rẹ̀ ni, Àrẹ̀sà abọ́ rẹ̀ ni, Oníkòyí abọ́ rẹ̀ ni. Gbogbo àwọn lọ́balọ́ba náà ni wọ́n ní tí wọ́n ń bọ tá a fi ń pè wọ́n ní abọ́ rẹ̀, torí pé àwọn ní sípẹ̀ fóòsà. Ẹ̀ tí a bá wá pè Ọọ̀ni ní abọ́ rẹ̀, kò sí aburú ńbẹ̀ náà, ẹni náà ló ṣe. Ṣùgbọ́n abọ́ rẹ̀ ti jẹ́ olórí, ó jẹ́ ká mọ̀ wípé òun ni olórí lọ́balọ́ba. Ẹ̀rí àpẹẹrẹ kódà nínú àwọn àwòrán tá a tún rí gan, torí àwọn àwòrán kan wà tí àwọn èèyàn tún lọ ń ṣe tá a rò pé Ṣé ẹgbẹ́ lèyí ni àbẹ dọ̀tí ẹni? Ṣùgbọ́n bó ti wulẹ̀ kó jẹ́, àwòrán làwòrán ó mọ jẹ́. Ẹ rí ń bẹ̀ wípé gbàgàràbàrà báyìí ni wọ́n kọ síbẹ̀ pé co-chairman and national chairman. Wọ́n sì kọ síbẹ̀ pé Ọ̀yọ́, wọ́n kọ Ọ̀yọ́ State, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn èèyàn ni wọn yóò ṣe àtọwọ́dá ẹ̀. Dáyálà wọ́n ṣe àtọwọ́dá ẹ̀ ní o, wọ́n ṣe àtọwọ́dá ẹ̀ ní o, ó fi ń hàn irú ibi tí Aláàfin Ọ̀yọ́, irú ibi tó jókòó sí. Ó sì fi ń hàn irú ibi tí Ọọ̀ni, irú ibi tó náà jókòó sí, torí pé ẹ ṣàtọwọ́dá o, ẹ ṣàtọwọ́dá o. Eléyìí fi ohun tí oníkálukú, ohun tí wọ́n jẹ́, ó fi hàn. Wọn ò lè kọ́ Ọ̀yọ́ State sí ibi tí wọ́n fẹ́ gbé Ọ̀yọ́ sí. Ṣùgbọ́n bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́, ọ̀ kó jẹ́ pé àwọn onítọ̀hún, because eléyìí mò ń wò ó nínú fídíò tá a wò tán sìn, mi ò rí flower lẹ́yìn ibi tí wọ́n ti ń ṣe kinní yẹn. Ṣùgbọ́n eléyìí wọ́n máa jẹ ẹ̀, wọ́n dọ̀tí ẹ̀, torí gbogbo ibi tí wọ́n ti ṣe ẹ̀ lè rí flower ń bẹ̀. And then the center of the table is absolutely different completely sí image tí bóyá àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n wá jọyìn papọ̀ ní o àárín yẹn. Ẹ jẹ́ kí n lọ ṣòwò ẹ̀rí ó ní. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọ́n sì show Ọọ̀ni tilé Ifẹ̀ as co-chairman, wọ́n dẹ̀ show Sultan of Sokoto as what? As chairman. Níbi tí Aláàfin wà, ibẹ̀ ni wọ́n wá gbé Ọ̀yọ́ State sí. Mi ò sì rò wípé wọ́n lè ṣe báyìí. Wọ́n ò yà sọ pé Aláàfin ni torí kì í ṣe Ọ̀yọ́. Àmọ́ when tó bá jẹ́ bá ṣe kọ́ náà rèé, it is fine. Ọ̀yọ́ State, ẹ̀rí Borno State, wọ́n kọ́ ẹ̀ẹ́dẹ̀ wo the writing and then the letter is absolutely different from Ọ̀yọ́ State. Tẹ́ ẹ bá wo Borno State yìí, ẹ rí i pé wọ́n kọ́ tóbi, ó dẹ̀ ní logo flag, ó dẹ̀ ní symbol Nigerian logo ó ní níwájú. Tẹ́ ẹ bá sì wo ti Ọọ̀ni náà tí wọ́n kọ co-chairman, ó ní symbol Nigeria logo ó ní níwájú. Tẹ́ bá wo ti Sultan of Sokoto tó pè ní chairman, ó ní symbol Nigeria logo níwájú. Tẹ́ bá wo ti Aláàfin tí wọ́n kọ yìí, èmi gbà wípé wọ́n dọ̀tẹ́lẹ̀ ní ó sure, because tẹ́ bá wo ẹ̀yìn Aláàfin, black kan wà ń bẹ̀, bíi black báyìí, bí àga ṣé àpò àga yẹn ò àga tẹ́lẹ̀ jókòó kò ga tó báyìí, kò ga tó báyìí rárá. Eléyìí wọ́n jẹun pọ̀, wọ́n lẹ̀ pọ̀ ní, kò dẹ̀ sí ní tá a mọ̀ sí flower lẹ́yìn wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ bá wá ní olóyè, jẹ́ kí n mọ̀, torí mo ti wá ọ̀pọ̀lọpọ̀ kíní, mi ò rí rárá lórí social media, mi ò rí, kò sí tó jọmọ́ flower ń bẹ̀. Eléyìí bẹni tí wọ́n kàn tún àtúndá ẹ̀, òun ni mo rò. Wọ́n sì kọ Ọ̀yọ́ State, kò dẹ̀ sí logo Yorùbá, Nigeria logo kò síbẹ̀. Á jẹ́ pé ẹni tó ṣe kíní yìí kò perfect tó, ó fẹ́ máa jẹ ẹni ṣùgbọ́n kò jọ. Eléyìí la sọ pé ẹ kò sí bí ẹ ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Ẹ fẹ́ gbìyànjú àti ṣe bẹ́ẹ̀ ni, kò sí náà sìn. Òwe ti yí padà. Àwọn kan ní ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò kì í ṣe abẹ nìkan kan, ó ti yí padà ń sìn. Ajíṣe bí Ọ̀ọ̀ni làárí, Ọ̀ọ̀ni ò kì í ṣe bàbá ẹnìkọ̀ọ̀kan. Ọ̀kan sọ pé ajíṣe bí ilẹ̀ Oòduà làárí, ilẹ̀ Oòduà ò kì í ṣe bàbá ẹnìkan, torí pé ó ti yí padà báyìí. Àwọn Ọ̀yọ́ gan tí wọ́n ń kọ́ àṣàkáṣà, wọ́n ti ń kọ́ àṣà Ọ̀ọ̀ni, wọ́n ti ń kọ́ àṣà Ifẹ̀, wọ́n ti ń kọ́ ìṣe àti ìwà Ifẹ̀. Eléyìí òun náà ni tí ó jẹ́ kó yé wa wípé tá a bá ń sọ̀rọ̀ àwọn lọ́balọ́ba, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká dúró lórí òtítọ́ àti òdodo wípé bá a bá tí a ò bá ní fi tọ̀tẹ̀ kún, ọba kan ju ọba kan lọ ní ipò, ní owó, ní ọlá, ní iyì, ní ìlú, ní mímọ̀, ní mímọ̀yàn, ní súnmọ̀yàn, ní ìrẹ̀lẹ̀. Ọba kan ju ọba kan lọ. Kò sí bá a ṣe fẹ́ ṣe tó, a lè fi Ọ̀ọ̀ni, a lè fi wé Aláàfin láéláé o ní gbogbo ọ̀nà. Eléyìí òun náà ni àmọ̀ràn mi sí gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Aláàfin wípé ẹ lọ sinmẹ̀dọ̀, ẹ lọ sinmẹ̀dọ̀. Dandan ẹ gbà fún bàbá yín, ẹ gbà fún ọ̀gá yín, ẹ gbà wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, Ọ̀ọ̀nìrìṣà òun náà ni olórí gbogbo lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá, nítorí pé Ilé Ifẹ̀ òun náà ni gbogbo ẹ̀yin tẹ́ kúrò pátápátá, Ilé Ifẹ̀ òun náà ni ẹ ti ṣẹ̀ lọ. Eléyìí sì ni àpẹẹrẹ tó yẹ kí èmi àti òun pé a gbọ́dọ̀ fi ọ̀tẹ̀ ṣe nǹkan, nítorí pé igi ọ̀tẹ̀ níṣẹ́ ló máa ń jó wúrò, tó bá sì jó tán, kò parí nìyẹn. Lónìí àwa ń gbọ́ wípé àwọn kan dìde, àwọn ìgbìmọ̀ kan dìde, wọ́n ní àwọn fẹ́ gbé ìjọba lọ ilé ẹjọ́. Ó wá lè jó òótọ́, Ó lè jẹ́rọ àti mọ̀, àyàfi ìgbà tí bàbá tó gbé lókù. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn ìgbìmọ̀ ọ̀hún dìde láti gbé ìjọba lọ sí ilé ẹjọ́ lórí bí wọ́n ṣe fi Ọọ̀ni ṣe co-chairman. Ẹ rí i pé a kò a ní ní kí sìgìdì àwọn ará Ọ̀yọ́, a ní ní kó mọ̀ ṣe rí ẹ̀tẹ́ tó bá ti lè jó fúnra lára ẹ̀. Lẹ́yìn náà tí ìjọba ti ṣe tí wọ́n fẹ́ ṣe, wọ́n ní àwọn kan kóra wọn jọ tí wọ́n pè wọ́n ní Aláàfin Ọ̀yọ́ in diaspora. Wọ́n ní wọ́n fẹ́ gbé àwọn ìjọba lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe fi Ọọ̀ni ṣe kó sà ọ́ kí wọ́n withdraw completely. À ń dúró kí newspaper kí ó gbé. Tí newspaper bá ti wá gbé, ẹ̀hẹ́n, á wà gbà pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n mean business. Àmọ́ tí news ò bá ti gbé, á gbà wípé ọ̀rọ̀ orí àwọn lásánlásán òun náà ni. Ọ̀rọ̀ tó bá sì orí àwọn, a ò ní kakún, a ò ní ka sí, torí pé ọ̀rọ̀ tá a bá sọ lórí àwọn lásán náà ni. Ṣùgbọ́n dìgbà tí a bá tó gbọ́ wípé lóòótọ́ lóòótọ́ ní àwọn ìgbìmọ̀ ọ̀hún ni wọ́n gbé ìjọba lọ sí ilé ẹjọ́ látàrí bí Ọọ̀ni tilé Ifẹ̀ bó ṣe jẹ́ co-chairman àwọn lọ́balọ́ba lóde Nàìjíríà. Ẹ jẹ́ ká dúró kájọ máa á fi àṣọ yìí agbègbè ẹni tẹ́lẹ̀ lórí òótọ́ wípa kú oríire náà pé ìjọba wọ́n ṣe léyìí fún àwọn lọ́balọ́ba. Eléyìí yóò sì jẹ́ kíkí ni ìrẹ́pọ̀ kó wà láàárín wọn, yóò sì lè jẹ́ kí wọ́n dúró níṣọ̀kan. Báyìí, ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà ó kàyéfì ni o. Ìlú Kwara State ó wà nínú ìgbóná báyìí, àmọ́ àmọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́la lágbára Ọlọ́run. A níjàpọ̀ lónìí, a sì rán gbogbo ẹ̀yin tẹ́ bá nífọ̀n, tẹ́ bá ní ìkànnà, ẹ dá sọ̀rọ̀ Kwara State, ẹ mọ́ wò wọ́n ràn, torí àwọn ibi tí àwọn sùmọ̀mí yìí, ibi tí wọ́n ń lò sí, ibi tí àwọn Yorùbá, ibi tí wọ́n pọ̀ sí ni. Olódùmarè yóò máa ràn wá lọ́wọ́. Nígbàgbé láti join tá a mọ̀ sí membership wa, nítorí pé a fẹ́ ṣe program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Only the membership nìkan ni ó ní àǹfààní àti lè wò wá, nítorí pé program ọ̀hún ó ṣe pàtàkì, ó sì ní àwọn nǹkan nínú tó jẹ́ wípé a kàn gbọ́dọ̀ túta. Ẹ̀yin yẹn darapọ̀ mọ́ wa, ẹ lọ lọ́dọ̀ membership wa. Eléyìí yóò ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí a jọ kọ́ ọgbọ́n, ìmọ̀ àti òye níbẹ̀, ká sì gbára wa ní ìyànjú níbẹ̀ náà pẹ̀lú. Olódùmarè yóò wà pẹ̀lú. Orúkọ mi padà, Ọmọbìnrin owó ayé kò tọ́ náà ni èmi ń jẹ́. Ìkìlọ̀ mi rè kí n tó máa lọ lónìí wípé gbogbo ṣoore-ṣoore, ẹ jẹ́ ká múra ṣoore ṣíṣe o. Gbogbo ṣébiṣébi, ẹ jẹ́ ká múra sí ibi níṣe. Ṣé rí ẹni tó ṣoore àti ẹni tó ṣebi, àdúrà kan làwọn méjì wà pé ìwọ náà ó kó ẹ̀sìn. Ó dàbí ọmọ tó ra mọ́tò fún bàbá ẹ̀ àti eléyìí tó fi mọ́tò gbá ìyá ẹ̀. Àdúrà kan náà ni pé ọmọ òṣèrú ẹ̀ fún wọn. Ní agbára Ọlọ́run, àdúrà wọn ó gbà, ọ̀nà wọn ó sì là. Ẹ lólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ellen Ọ̀yánúbi tí wọ́n bá wa jọ ṣe ètò lónìí. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ di kí ni wọ́n kọ yìí o? Wọ́n ní bá ṣe kọ́ yìí ní agbára ṣé Díaz ọmọ dára, ṣé Díaz ọmọ ṣé Díaz as ọmọ dára òun ni wọ́n kọ yẹn. Kí Olódùmarè kó dàkún kó ràn wá lọ́wọ́, kó gbàdúrà wa. A dúpẹ́ lọ́wọ́ yín, Olódùmarè ò ní fi ń sílẹ̀. A dúpẹ́ pé ẹ ń bá wa ṣe ètò wa, ẹ ń darapọ̀ mọ́ wa ní agbára Ọlọ́run. Àpáṣà àmọ̀rà òkè gbẹ o, àpò yín ò ní gbẹ, ojú tẹ fi wò wá, ojú yín ò ní fọ́, ìtẹ́gbẹ́ wa, etí yín ò ní di, ọwọ́ tẹ fi bá wa tẹ láì tẹ fi ń sẹ fi message, ẹ ní fi ọwọ́ ọ̀hún, ẹ ní fi gbọmọ. Ẹ bá wa ṣe ètò wa fún ẹbí, fún ará, fún ọ̀rẹ́, kí àwọn náà kan lè jàǹfààní ìtàn mú wa. Tẹ bá sì ní àwọn nǹkan míì tẹ fẹ́ pàkíyèsí wa sí, ẹ má gbàgbé láti kàn sí wa, ẹ á sì dá yín lóhùn ní ìkíyàkíá. Tẹ bá sì ní ìbéèrè náà lè tẹ fẹ́ bi wá, ẹ pè wá, á dáhùn. Mo dàgbà lọ́wọ́ Ọlọ́run lórúkọ Olódùmarè, àníṣe àníṣe lásán. Orílẹ̀-èdè Oòduà yóò wá sí ìmúṣẹ, á sì rí àánú gbà nàgbà Olódùmarè. Ìfẹ́, ìṣọ̀kan, ohun ìrẹ́pọ̀ òun náà ni yóò máa tọ́ gbogbo wa lẹ́yìn ní agbára Ọlọ́run, á sì rí àánú gbà. Agbẹ̀tẹ̀mí ṣe tán, òun ilé aró, àlùkò mi ṣe tán, òun ilé osùn, lékèlékè mi ṣe tán, òun ilé ẹfun, Ìwó báyìí, ilé odídẹrẹ́, Ìbàdàn, ilé àwòdì, ìbárìbá, ilé àti òro. Gbogbo ayé ni wọ́n nígún o. Ẹ jẹ́ kí ẹ̀ fúfú lẹ̀lẹ̀ jẹ́ kí wọ́n bá ti lọ. Ìgbòho báyìí, òun náà nílé ẹyẹ. Àwọn àgbà kórókótó, àwọn ti finú igbó ṣẹlẹ̀ o. Òkété rèé, ó ti forí òkìtì ṣe yẹ̀wù. Omi báyìí, òun náà nílé ẹja, àbàtà nílé ẹ̀gún. A kì í gbàkàtà lọ́wọ́ akitì o. Kò sí ẹnikẹ́ni tí gbára ọmọ lọ́wọ́ ọmọ. Olódùmarè ọba oníṣọ́ aláàbò yóò mọ̀ wà pẹ̀lú yín o láti èní lọ àti sí láéláé. Àmín. Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ká má ṣe tójú omi lójú kú. Ire, àṣẹ, Náà ní tèdùmàrè.
Ẹ ti bọ́ sójú ẹ̀, Kí la rí gbọ́ lẹ́tọ̀, ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayé Kò Tọ́ TV. Ẹ má gbé kúrò níbẹ̀, kájọ máa bẹ́ tó bọ̀. Ẹ má gbàgbé láti like, comment, share, ní pàápàá jùlọ ẹ subscribe sórí Ayé Kò Tọ́ TV. Ayé Kò Tọ́ TV, ìkànnì tiwantiwa.